Ṣe rí ihun tí mo tún rí bí tó tún trend tí inú mi dẹ̀ dùn sí dáadáa, òun ni ọmọ Palestine kan, òun ló lọ gba àwọn ọkùnrin kan tó jólùyàwòrán, artist tí ó ń ya èèyàn. Ó wá gbà pé kó bóun ya olórí orílẹ̀-èdè ilẹ̀ Spain, èyí tí a mọ̀ sí Pedro Sanchez. Bó ṣe gbà pé kó bóun yà á, pé òun nífẹ̀ẹ́ gan nítorí ó ṣe àdúrótì lẹ́yìn àwọn ilẹ̀ Palestine, ó sì dá a mọ̀, ó dá àwọn mọ̀ yìí pé ìlú làwọn èèyàn làwọn náà, àwọn ò lẹ́tọ̀ọ́ sí kí àwọn ẹnìkan máa pa àwọn gẹ́gẹ́ bí nípa àfọnáfọṣù, gẹ́gẹ́ bí ìgbà téèyàn ń pa adìyẹ. Ihun tó wá sọ ni pé wá ní kán bóun yà á síbì kan kóun máa rí àwòrán Pedro Sanchez, ìyẹn olórí elétò olùdarí ààrẹ ilẹ̀ Spain. Bó ṣe wá ṣe tán wá yà, ó wá fi ń sọ̀rọ̀ pé òun dúpẹ́ o, àwọn support ẹ̀yin láyìn, ẹ̀yin yín ni a wà nígbà World Cup o, tí ẹ̀ sì jẹ́ kí Amẹ́ríkà lo ìlú yín láti fi ṣàkọlù sáwọn tó ń kún wa lọ́wọ́. Ó ṣáà dúpẹ́ gan pé wọ́n kó àtìlẹ́yìn. Bí ó ṣe wá ṣe fọ́nrán náà, fọ́nrán náà wá ń trend káàkiri, ló bá bọ́ sí ọwọ́ ààrẹ ilẹ̀ Spain. Bó ṣe wò ó báyìí, lòun náà bá ní à, òun dúpẹ́, òun dúpẹ́ o, òun rí ẹ, òun dá ẹ mọ̀, àwọn sì ń ṣe ìlérí pé ilẹ̀ Palestine, àwọn á máa dúró tì yín gbogbo ìgbà títí tí òmìnira máa fi dé bá yín, pípa yẹn máa dínkù, ìyà yẹn máa dínkù. Lòun náà wá ṣèlérí. Fọ́nrán náà rè, ẹ̀yin náà ẹ wo fọ́nrán yẹn kí ẹ rí i pé kódà àwọn kan wọ́n yìí ní ẹ̀mí Ọlọ́run nínú àwọn ilẹ̀ Europe, àwọn òyìnbó tí à ń sọ yìí. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán náà.
Hola España، أنا ليان من غزة. اليوم أجينا ورسمنا أسبانيا.
Òun ló ń wò yẹn. Ọmọ Layan yẹn nìyẹn. Ọmọ Palestine.
وبتمنى هاي الصورة توصل لرئيس أسبانيا وللشعب الأسباني، ونحبكم كثير.
Palestinian.
Gracias, Layan, y a los artistas por este gesto tan bonito y también a todas las personas palestinas que durante todo este tiempo habéis dado muestras de cariño hacia España. En medio de tanto dolor, habéis encontrado un momento para enviarnos vuestro cariño y, por tanto, a Layan, a todos los niños y niñas de Gaza y a sus familias, quiero deciros algo muy sencillo, y es que el conjunto de la sociedad española os escucha, os ve, os quiere y no os olvida. Ojalá llegue pronto el día en el que los niños y niñas de Gaza podáis volver a pintar sin miedo en las escuelas y vivir un futuro de paz. Un abrazo enorme desde España.
Mo ní kí n mú fọ́nrán yìí wá ní kí ẹ lè rí i pé àwọn olórí lórí àgbáyé tó jó lórí olórí àwọn ìlú tó ti dàgbàsókè gan, wọ́n mọ̀ wípé ohun tí ilẹ̀ Ísírẹ́lì ń ṣe, ìwà ìpànìyàn, ìwà ọ̀daràn ni, ìwà alákatakítí ni. Kò sí bí àwọn èèyàn kan ṣe lè gbè lẹ́yìn aláburú tó, ìyẹn ò ní káburú yẹn di òótọ́. Téèyàn bá ń ṣaburú, tẹ bá ń gbè lẹ́yìn ẹ̀, aburú yẹn tẹ bá ń gbè lẹ́yìn ẹ̀, aburú yẹn nítorí ẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀ pọ̀ lẹ́yìn ẹ̀, ìyẹn ò sọ́dọ̀ òótọ́. Síbẹ̀síbẹ̀, a máa láwọn tó lẹ́rìí ọkàn tó máa mọ̀ pé ìwà aburú làwọn ènìyàn ń ṣe. Wọ́n wá ní Ọlọ́run promise àwọn, ó ṣe ìlérí ilẹ̀ onílẹ̀. Ọlọ́run tí ò fún wọn ní C of O, certificate of ownership. Níbo lọ́lọ́run ti ṣèlérí ilẹ̀ onílẹ̀ fún yín? Wọ́n wá yí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹni ẹlẹ́ni, àwọn ẹni ẹlẹ́ni, àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n pa wọ́n débi ẹ wo ilẹ̀ tán ti gbà. Ìlú méjì péré ló kù tí wọ́n ń lò, Gaza àti West Bank. Gaza yẹn náà kọ́ ló ti pa wọ́n tán. West Bank, ojoojúmọ́ náà ń lé wọn sẹ́yìn. Ẹ wá ní kán lé wọn kó olùkan gba Egypt lọ, àbí kán gba ọ̀dọ̀ àwọn Lárúbá, àwọn fẹ́ lu bẹ̀ yẹn. Lí òde tí òde ń ṣe wípé wọn ò tún ní wá ká wọn mọ́bi tán lọ yẹn náà. Tó bá yá, ẹ̀yin èèyàn máa ní ilẹ̀ Middle East ń dàrú. Ṣe báwọn tó wà ń dàrú rèé wẹ́. Mo ní kí n mú fọ́nrán yìí wá kalẹ̀ kẹ́ lè rí i pé àwọn olórí kan wà ní àgbẹ̀ nínú Europe yẹn náà tí wọ́n ń kún àwọn bẹ́ẹ̀ ní Italy náà tí fọ́nrán mi tó rí kọjá, ìyẹn Prime Minister Italy, Giorgia, òun náà ẹ rí i pé wọ́n mọ̀ pé aburú ni wọ́n ń ṣe fún wọ́n, mọ̀ pé ilẹ̀ Israeli yẹn, ìwà ilẹ̀ agbésùmọ̀mí, terrorist state ni wọ́n. Ẹ ṣègbè, ẹ bá mi like, ẹ follow, kẹ share, kẹ bá mi share, ẹ subscribe ní YouTube, ẹ jọ̀ọ́ ẹ follow mi ní Instagram, ẹ subscribe ní Facebook náà. Ẹ ṣé gan.